أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله سيدنا ومولانا محمد بن عبد الله صلى الله عليه وآله وسلم. Adúpẹ́ dọ̀ Ọlọ́run àtọrọ kí àtìkẹ́ fún Adam Muhammad àbáwa olówórí wa Maulana Sheikh Adam Abdullahi Al-Ilori, àlékún àforíjì Ọlọ́run àti àánú Ọlọ́run tó bàbá ní sí fún Sheikh Adam, bàbá wa Fúlàrí Sheikh Alhaj Abdulrazak Abdulrahman Athaqafi Al-Iwowi, Mudiru Markaz, bàbá wa Ọlọ́run bá ní foríjì wọn, àwọn alfa wa nulẹ̀ àmì, bàbá wa Mahali Adédìméjì Arówórẹ̀kí, àwọn alfa wa nulẹ̀ Mòrù, bàbá Yágbé Yájú, bàbá Kamali Al-Arab àti gbogbo àwọn òkú mùsùlùmí tí èdè àwọn tí wọ́n bí àwa náà, bàbá Abdultifi, gbogbo pátá lọ́n bá ní foríjì wọn. Bismillahi kul huwallah, bismillahi rahman rahim, kul huwallahu ahad, wallahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Mo kí gbẹ̀yìn olólùfẹ́ wa, fídíò tí mo fẹ́ ṣe yìí ìfẹ́ kó ju bí ìṣẹ́jú 15 sógún ìṣẹ́jú lọ. Mo pè ní Mudirul Markaz kìí ṣe ní àrífín, àyẹ̀mọ́sẹ́kọ̀ orógùn ní fi torí bọ omi gbóná. Nítorí àkókò, lẹ́yìn tá ti kí Ọlọ́run, mo dádúrà padà sára bàbá wa Habibul Adam Abdullahi Al-Ilori, Mudirul Markaz, Ọlọ́run jẹ́ kẹ́mi ogun. Gbogbo ẹ̀yàn olólùfẹ́ wájú tá a fi ń wọ́n wa kò ní fọ́ ọkàn tá a fi ń bára wa lọ ìbànújẹ́ ní wọn ọkàn náà. Prógámù ti ìrọ̀lẹ́ yìí málẹ̀ yìí mo pè ní Mudirul Markaz kìí ṣe ẹni àrífín, àyẹ̀mọ́sẹ́kọ̀ orógùn òun náà ní fi máa torí bọ omi gbígbóná. Ìkìlọ̀ yìí kọ́ mọ́ lọ sọ́dọ̀ àfáà kan, mo ti máa rí fídíò àfáà yẹn tipẹ́tipẹ́. Àfáà yẹn kọ́kọ́ ṣe fídíò bàbá wa Abdulkadir onílé márùn-ún, ó bú wọn tọ́pọ̀. Ó tún wá ṣe àwọn fídíò níjọ́ tí à ń ti ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ òdì, ẹ̀dàkùn nẹ́tíwọ̀kì ni, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ òdì, ó ń bú bàbá onílé márùn-ún, ó bú wọn dáadáa, ó kì wọn lálábòsí, ó kì wọn lágbàáyà. Ìgbà ńlá tí mo ti ń wo fídíò rẹ̀. Èyí tó tún wá ga jù, wọ́n pàfà náà ní Àríbidésí Abu Daud. Prógrámù ta lẹ́yìn ìkìlọ̀ ní mọ́fẹ́kọ́ jẹ́ Habibullah Adam Abdullahi Al-Ilori, àwọn ọ̀rọ̀ yẹn ó ti lé pọ̀ jù. Mo kí àwọn afáwà Kozim Abdulatif, ẹlẹ́kùn ẹwà ń tẹ like nẹ́tíwọ́ọ̀kì yẹn ni ò ṣe dáadáa. Àfáà yìí Àríbidésí Abu Daud, gbogbo ìgbà fídíò rẹ̀ tí máa lé pọ̀, tí fi máa sọ̀rọ̀ tí ọ̀dá ń pa Mùdírù. Àmọ́ nítorí kí n ra mú wá nírọ̀lẹ́ yìí pé Mudiru Markaz kìí ṣe ní àrífín, àyèmọ́sẹ́kọ̀ orógùn ní fi torí omi gbóná. Ó náà ni wípé àfáà yìí, àfáà Àríbidésí yóò fẹ́ jẹ́ ṣètánì. Mufti Ìlọrin Sheikh wa Farouk Oníkíjìpá, ẹ̀dàkùn yàbá ń tẹ́lẹ̀ dáadáa nẹ́tíwọ̀kì ni kí n tó mú torí fìdí ìmẹ̀kọ́ gùn pọ̀. Àfáà Àríbidésí Abu Daud yìí ó sásábẹ́ wípé òun ṣe ìdífáwò fún bàbá wa Mufti Ìlọrin Sheikh wa Farouk Oníkíjìpá. Abẹ́ kóhun sásábẹ́ bàbá òun ṣe ìdífáwò fún bàbá wa Farouk Oníkíjìpá lọ́sásí, yóò máa ṣe yẹ̀yẹ́, yóò máa sọ̀rọ̀ burúkú, yóò máa sọ̀rọ̀ àrífín sí Mudiru Markaz. Mudiru Markaz kìí ṣe ẹni àrífín, àìmọ́sẹ́kọ̀ọ́ orógùn ní fi torí ẹnu omi gbóná. Ìwà àfáà Àríbidésí Abu Daud, ọ̀n sásábẹ́ bàbá Mufti Ìlọrin ló fi ń fèsì burú sí Mudiru Markaz. Fídíò yẹn tí wá ń lé lemọ́ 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 lemọ́. Ibi tó ti ọkọ̀ bẹ̀rẹ̀, ọkọ̀ sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ burúkú sí bàbá wa Abdulkadir onílé márùn-ún. Àwọn mọ́tọ̀ anti Modi Markaz bọ̀ ìní wọ́n gbé fídíò yẹn fún mi, mo wò ó Qadir nẹ́tíwọ̀kì ní onílé márùn-ún. Ọwá tó ń sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò èyí tó wá ṣe yìí tó fi ń sọ̀rọ̀ òdì sí bàbá Mudiru Markaz. Gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ wà nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin bàbá wa ìlú mà, ìlú ńlá, ìlú Ìlọrin, ẹnikẹ́ni tó bá mọ àfáà yìí, ẹ tètè ẹfà ní etí kọ́mọ̀ yìí pé Mudiru Markaz kìí ṣe ní àrífín. Gbogbo àwọn fídíò tí ń ṣe yẹ tí bàbá Mudiru Markaz tá a bá ṣe tán pẹ̀lú ẹ̀, àní mọ́ lónìí nìkan, torí ọ́n sásábẹ́ bàbá Mufti Ìlọrin, bàbá Sheikh Farouk Oníkíjìpá.
Ó ń sásábẹ́ wọn láti máa yẹpẹrẹ Mudiru Markaz. Àtijọ́ yìí fídíò yẹn ti ń wá, ó ti ń wá, ó ti ń wá, ó ti ń wá, táà ń wò ó, táà ń gbójú bẹ̀, à ń gbójú bẹ̀. Àmọ́ èyí tó ṣẹlẹ̀ láti bí ìjẹta ìjẹrin yìí tó fi ń sọ̀rọ̀ òdì ọ̀rọ̀ burú sí Mudiru Markaz, ànígbà ọ̀. Èyí tí mọ́ra mú wáyìí fẹ́ púpọ̀ pọ̀ kọ́ máa jẹ́gẹ́ bí ìkìlọ̀ fún àfá Àríbidé sí Abu Daud, bàbá Sulaiman Faruku ní Kìjìpá. Ẹ bá ní sọ fún wa kí àbáwá Mufti Ìlọrin kan fa àfá Àríbidé sí Abu Daud kan fa á létí. Ọ̀rọ̀ tí ń sọ yẹ ó ti nípa pọ̀. Ẹni tó yẹpẹrẹ láwùjọ, ẹni tó yẹpẹrẹ láwùjọ tó jẹ́yàn tí ò jẹ́yàn láyé, tí wọ́n bá ń tọ́ bá ń yẹpẹrẹ rẹ̀ bẹ́yẹ, àwọn èèyàn ẹni yẹn ò ní gbà. Lẹ́yìn tá àmà yí pé ẹni yìí kìí ṣẹni pàtàkì láwùjọ, ẹni yẹpẹrẹ ni. Bí àfá Àríbidé sì ṣe ń sọ̀rọ̀ òdì nípa Mudiru Markaz, tí bá ń sọ̀rọ̀ nípa ẹni tó yẹpẹrẹ láwùjọ bẹ́ẹ̀, àwọn tó bá jẹ́ ẹbí àtolólùfẹ́ ẹni náà wọn ní gbà, kò ní tẹ́ wọn lọ́rùn. A ń bèèrè wípé Mudiru Markaz Habibul Malayin, ọkùnrin Ọlọ́run, àrólé Adam Abdali lórí Adama tí ọmọdé lọ́dọ̀ rẹ̀ tán tàrẹ jẹ́ mímọ̀. Ẹni kàtíra ṣe Adama yóò sì di ìmọ̀, ẹni rí Adama yóò di ìmọ̀, ẹni gbọ́wà sí Adama yóò di ìmọ̀. Khalifa bàbá wa Adam Abdali lórí, oní bàbá wa olówó orí wa Habibul Adam Abdali lórí. Ọmọ yìí lemọ́lemọ́ fídíò rẹ̀ ti wá pọ̀ tí ó mọ̀ sọ̀rọ̀ òdì ọ̀rọ̀ bú sí bàbá wa Habibul Adam Abdullahi Al-Ilori. Mo kí gbẹ̀yìn tí a kàrí, mo kí àwọn alájì wa Isa Alájàdí, wa alaikumus salam. Ẹlẹ́kọ̀ọ́ bá ń tẹ̀lẹ́ dára bí á nẹ́tíwọ́kì ní àwọn tó fà á kí Ọlọ́run wà láà ó ń sẹ́ni kọ̀ọ̀kan wa. Bàbá wa Sheikh Sulaiman Faruku Oníkíjìpá, Mufti Ìlọrin, Ọlọ́run bá ní kíyèsí àgbà ní nínú ìjà àfà, àgbà náà sì tún ní inú gbẹ̀n tí ń jọ ọmọ kí o Sheikh Adam, ọmọ tí ń sásábẹ́ fóhùn ṣe ìdìfà òfin yín, tí ń sọ̀rọ̀ òdì sí bàbá wa Habibul Adam Abdali lórí. Ẹ̀dàkùn gbogbo ẹwà ń ṣe àfihàn dáadáa. Gbogbo ẹni tó bá súnmọ́ bàbá wa Sheikh Faruku Oníkíjìpá kan bá ní fa àfá ilé sí dáadáa. Mudiru Markaz iṣẹ́ ní àrífín o. Iṣẹ́ tó fẹ́ máa jẹ́ yìí tó rò kó fèsì Mudiru Markaz, àìmọ́sẹ́kù orógùn ní fi máa torí bọ omi gbóná. Wallahi na àdímì mẹ́tàlá rẹ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀ rẹ̀ kò tó bẹ́ẹ̀ o. Alfa Àríbidésí Abu Dawud, àwọn fídíò tó ń ṣe tó fi ń sọ̀rọ̀ òdì, tó fi ń ṣe yẹ̀yẹ́, tó fi ń ṣe yẹpẹrẹ sáàfà wa àbà, ó ti pè wá lọ́kàn, ó sì ń ká wa lára, kò tẹ́ wa lọ́rùn. Gbogbo ẹ̀yin àfá wa àbí ẹni tó bá súnmọ́ bàbá wa Faruku Oníkíjìpá, ẹ bá ní sọ fún wọn pé Àríbidésí Abu Dawud, fídíò tí ń ṣe nípa olówó orí wa Habibullah Adam Abdulali lórí, fídíò yẹn ti àrífín yẹn ti pọ̀ jù. Kí tá ń ṣe yìí ọjọ́ kìlọ̀ ni nígbà táwà bá ṣe tó tá fẹ́ jáde, á jáde, ó ti yé tó jíjáde tá jáde yóò ní agbára, kò ní mọ́, nítorí pé Abu Sufyan yẹn ọpọlọ nílò, ó ń lóhun ṣe ìdìfáwò fún bàbá wa Sheikh Sulaiman Faruku Oníkíjìpá. Ọlọ́fẹ́ràn Faruku Oníkíjìpá Mufti Ìlọrin, òun bú bàbá wa Habibullah Adam Abdulali lórí, ọmọ lè ní ọ̀nà ẹni tó bá fẹ́ràn ẹni tí ò fẹ́ràn ẹni, ẹni tó bá fẹ́ràn ẹni tí ò bá fẹ́ràn ọmọ ẹni, ọ̀tá ẹni ni. Bẹ́nìkan bá ń jẹ́ markasi lónìí, wallahi na àdímì, number one nínú markasi lágbàáyé Mudiru Markasi ni. Number one nínú ra àfà Nàìjíríà, Mudiru Markasi ni. Number one nínú ra àfà ilẹ̀ Yorùbá, Mudiru Markasi ni. Bàbá wa Sheikh Sulaiman Farouk Al-Miskin Billah Oníkíjìpá, Mufti Ìlọrin, akíyín o, ìràwọ̀ yín kò ní wọmi, ògo tẹ́ ń lò tàádámà ni, ìmọ́lẹ̀ tẹ́ ń lò tàádámà ni. Ẹnìkan wá lóun ṣe ìdìfáwò fún yín, ó wá ń yẹpẹrẹ ẹ̀jẹ̀ Adam, ó ń yẹpẹrẹ àrólé Adam. Gbogbo ẹni tó bá jẹ́ olólùfẹ́ bàbá Mufti Ìlọrin, ẹ bá ní kìlọ̀ fún Abu Sufyan, àfáà Àríbidé sí Abu Dawud, àfáà Àríbidé sí Abu Dawud. Àwọn fídíò tí ń gbé wá yẹn láti máa sọ̀rọ̀ Mudiru Markaz, ó sì pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Táa bá dé kọmọ́ tó di pé àwọn Markaz ẹ̀ẹ́tọ́ gidi wọ́n fẹ́ràn wàhálà. Fídíò yẹn ti ń lé pọ̀. Àfáà yẹn ṣe fídíò kan náà, ó fi bú bàbá wa Abdulkadir nílé márùn-ún, àfáà wa Alhamin tọ́jọ́ ma kanáà bàbá wa ó lè márùn-ún, ọ̀n lọ́wọ́ fi fídíò yẹn hàn mí nígbà tá tí Markaz Agége bọ̀. Mo fídíò yẹn, bàbá yẹn ó bú, kò sí èbú tí ó bú bàbá wọn lè márùn tán. Ìgbà yẹn mo tọ́kọ́ wò pé ẹja fílẹ̀ náà, ẹja máa wó lọ. Ó tó wá bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ sínú wá máa jọwó ọ̀rọ̀ mùdírù. Kálọ̀ bá jáde tààrà tó fẹ́ máa sọ̀rọ̀ mùdírù ni, ọwọ́ tá fi mọ́ àmọ̀nà tá gbà.
Ṣùgbọ́n tí wá lọ mọ́ pé òun ṣe ìdìfáwò fún bàbá wa Mufti Ìlọrin, òfin wá ń sọ̀rọ̀ òdì sí Habibullah Adam Abdul lórí, kò ní wọ́ o. Àfáà Àríbidé sí Abu Dawud, pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ o. Fídíò tí mo ń ṣe yìí, mo sọ pé ìfẹ́ kó gùn pọ̀, kó jẹ́ wọ́nì gbogbo ẹnikẹ́ni tó bá mọ àfáà yìí, ẹ sọ fún pé àìmọ̀sẹ́kọ̀ orógùn ní fi torí bọnú omi gbóná. Mudiru Markaz Habibullah Adam Abdul lórí, ọ̀gá tiwa, bàbá tiwa, aṣíwájú tiwa, Habibullah Adam Abdul lórí, ọkùnrin Ọlọ́run, wọn kì í ṣẹni àrífín o, wọn kì í ṣẹni yẹpẹrẹ o. Tó bá rò pé èyí tí yẹ́lì máa ń ṣe ìnìwọ́ náà fẹ́ máa ṣe, sóró òun ti tiẹ̀, òun ṣe tiẹ̀ dìgbà tí yóò kan khasara ni. Sọ wá rí wọ ọwá lẹ́mọ́ pé òun yin bàbá wa Mufti Ìlọrin. Báwo ló ṣe máa yin Mufti Ìlọrin tó máa yẹpẹrẹ Mudiru Markaz? Ká lóòótọ́ lòlòlò lọ bá fẹ́ràn bàbá wa Mufti Ìlọrin ni, èébú, ìyẹpẹrẹ, ọ̀rọ̀ àbùkù Mudiru Markaz kò ní sí lẹ́nu rẹ̀. Abu Sufyan, àfá Àríbidé sí, àfá Àríbidé sí Abu Dawud, fídíò yìí mo ṣe, ẹ dákun, ẹ bá ń ṣe àìkọ́ kan dáadáa, kọjẹ́ wọ́n ní gbogbo ẹ tó bá mọ̀ ẹ́, kìlọ̀ fún. Torí tẹ́ ẹ bá kìlọ̀ fún, gbogbo àfáà tó bá súnmọ́ àṣekèrè àwọ̀ wọn báyìí ni. Àjẹ́kọ́ ọmọ yìí pé àwọn Yorùbá ní yẹpẹrẹ kọ́ ni eku asín. Mudiru Markaz láwùjọ mímọ̀, wọ́n ṣe ní àrífín. Láwùjọ Ọlọ́run wí Ànábì wí, wọ́n ṣe ní àrífín. Láwùjọ kákọ́ mọ́ ń kéwú, wọ́n ṣe ní àrífín. Lọ́dọ̀ Ọlọ́run gan tó bá jẹ́ tó súnmọ́ lọ́dọ̀ ọmọ pé Habibullah Adam Abdul lórí, wọ́n ṣe ní àrífín. Àfá Àríbidé sí Abu Dawud, fídíò yìí kó máa jẹ́ ìkìlọ̀ fún ọ, pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ̀. Gbogbo ẹni tó bá súnmọ́ bàbá wa Faruku ní Kíjìpá, ẹ sọ fún wa pé àwọn ọmọ Markaz sọ wípé ọmọ tí báyá ń ṣiṣẹ́ fún wọn ni o, bí ẹnìkan lọ́rán ni o, fídíò tí ṣe nípa Mudiru Markaz ó tó gẹ́, wallahi alazim. Mo fi Ọlọ́run tó láyé lọ́run búra, ọ̀nà tá gbà jáde yóò ní agbára, àmọ́ kó tó lè. Àfá Àríbidé sí Abu Dawud, fídíò tó ń ṣe nípa àwọn àfáà wa ó tó gẹ́ o, ọ̀rọ̀ àbùkù tó ń ṣe ó tó gẹ́ o. Lọ́mọ̀ wípé erin ń lọ lóko, àgbẹ̀ ń tàka, bàbá ńlá bàbá ta ní fọkọ́ péré. Bójò bá ń kù lọ́wọ́, tájá bá ń gbó, gbígbó ajá kò lè dí òjò lọ́wọ́. Àti wọ́ àti yálàyà àwọn tí wọ́n rán ẹ̀ tó Mudiru dí lọ́nà, ẹ̀ tó Mudiru dádúró. Àmọ́rọ̀ àbùkù àrífín tó ń ṣeun ọkà wá láyà, àlè farama. Àfá Àríbidé sí Abu Daud, pẹ̀lẹ́pẹ̀lẹ́, gbẹ́n tó bá súnmọ́ ẹ kìlọ̀ fáfá yẹn. Àwọn fídíò rẹ̀ tí ń lé, ó ti ń lé pọ̀ nípa bàbá wa olówó orí wa Habibullah Adam Abdul lórí, àlè farama. Markaz Agége, Ọlọ́run níjọ́ dàrú, ọ̀rọ̀ tiwa náà kò ní dàrú, ayé wa kò ní dàrú. Àfá Àríbidé sí Abu Dawud, ọsásábẹ́ kó ń ṣe ìdìfáwò fún bàbá wa Faruku ní Kíjìpá, òfin yẹpẹrẹ Mudiru Markaz, ànígbà o. Torí ẹ bá pé dáadáa, tó bá jẹ́ ọmọ tí wọ́n bí léere, ó yẹ kó mọ̀ wípé ọlá àti ọlà tí bàbá wa Faruku ń gbé kiri, ọlá Ìlọrin ni, ọlá Ádámà ni, albarika Markaz ni. Kọ́ wá number one nínú Markaz, ẹ̀jẹ̀ Adam Abdul lórí Mudiru Markaz ìlókù tọ́ ma fi tayín. Ó túmọ̀ sí pé ó fẹ́ràn Mudiru dáa, ó fẹ́ràn Sheikh Sulaiman dáadáa. Ìṣẹ́tọ̀ ń jẹ́ yìí, ẹ̀mí balẹ̀ pé bàbá oníkejì bá kọ́ lọ́rùn ìwọ̀n ló ń jíṣẹ́ ara rẹ̀. Àfá Àríbidé sí Abu Dawud, àwọn fídíò tó ń ṣe nípa àfá wa Habibullah Adam Abdul ó tó gẹ́ o. Mo kí àfá wa yáyẹ́ ìdìbò mẹ́kùn, jazakumullahu khairan, ọkùnrin Ọlọ́run, jazakumullahu khairan. Alájísá alájàdí, jazakumullahu khairan, gbẹ̀yìn àfá pátá mo kí wa, Ọlọ́run ní fi wálẹ̀. Ẹ̀dàkùn ya máa ń ṣe dáadáa. Àfá Àríbidé sí Abu Dawud, zẹ́tọ̀ ń jẹ́ pa Mudiru Markaz, àìmọ́sẹ́kù orógùn ní fi torí bomi gbóná, wallahi alazimi, tá a bá ṣe tán pẹ̀lú rẹ̀ àti wọ́ àtẹnigbọ́dọ̀ bá rán ẹ̀ tó bẹ́ẹ̀. Mudiru Markaz, program tọ̀sẹ́yìn tọ̀rọ̀lẹ́ ní ẹ̀ mú pè ní Mudiru Markaz Habibullah Adam Abdul lórí, ọ̀gá tiwa, bàbá tiwa, àfáà wa, pé iṣẹ́ ní àrífín o. Àfáà Àríbidé sí Abu Dawud, Mudiru Markaz, pé iṣẹ́ ní àrífín o. Torí tí fíìrì rẹ bá tó ń lọ, tí ń lọ, tí ń lọ, tí ń lọ, á kó ọkọ̀ mẹ́rìnbọ̀ tó bá rán ọ ni. Kó tó di pé ìwé ọwà di fire to fire, àfi ní káyìtì pè ọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá súnmọ́ fídíò yẹn, dákun, ẹ bá ń ṣíà rẹ̀ dáadáa. Ọmọkùnrin àfáà kan ń pè ní Àríbidé sí Abu Daud tí ń lóhun ṣe ìdìfá fún bàbá wọn ní Kìjìpá, tí fi ń yẹpẹrẹ Mudiru Markaz, kọjá kórì wọn ó sílẹ̀ o. Markaz Agége kọmọ ní ìdàrú. Ẹ̀jẹ̀ Markaz ni bàbá wa Miskinu Billah, ògo Markaz ni bàbá Faruku ní Kìjìpá, ìmọ́lẹ̀ Markaz, nínú ìmọ́lẹ̀ Markaz ni bàbá Faruku ní Kìjìpá, nínú oríire Sheikh Adam ni bàbá Faruku ní Kìjìpá. Bàbá Faruku ní Kìjìpá ò lè rán èèyàn kọ́ máa bú Àfá àwọn nítorí ọmọ àfẹ́ ẹni àfẹ́ ẹni ni. Bàbá Oníkìjìpá ò lè ran ọmọ kakọ́ máa bú Mudiru Markaz. Bàbá wa Mufti Ìlọrin, bàbá Oníkìjìpá mọ̀rọ̀díyín radiyallahu anhu, ọmọ tí ń ṣe ìdìfà lórúkọ yín, tí ń yẹpẹrẹ Mudiru, tí ń sọ̀rọ̀ òdì sí Mudiru Markaz, àfá àríbidé sí àbúdá, ẹ bá ní fàlétí, ẹ fàlétí, ẹ fàlétí. Markaz ò ní dàrú, ànígbà o, ara ànúgbà o. Bá mi lẹ́kẹ̀ẹ́ bá mi ṣí ààrẹ prógámù ìfẹ́ kójú báyìí bókè ní Mudiru Markaz kìí ṣẹlẹ̀ àrífín o. Àìmọ́sẹ́kù orógùn ní fi tóníbọ omi gbóná. Abu àríbidé sí Abu Daud, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Gbogbo tí ń jẹ́ Markazi, ara òní ni wá, àní mọ̀ nira. Ẹbá mi lẹ́kẹ̀ẹ́ bá mi ṣe ìfẹ́ kójú báyìí lọ. Tá a bá tún wá rí Masha Allah, tá a bá tún wá rí fídíò míì tó tún wá tá a wò dáadáa, ọ̀nà tí ń gbà wọlé yóò wà lágbára ju eléyìí lọ. Ara òní ní wá, àní mọ̀ nira. Markaz Agége kò ní tú láíláí. Gbogbo àwọn àfáà wa tí wọ́n dó ti Mudiru Markaz, tí bàbá fi rí sí Ọlọ́run jẹ́ níbi ó ti bẹ̀rẹ̀ níbi ó dé, ara òní láwọn náà. Gbogbo àwọn Markaz pàtàkì àgbáńláyé, ara òní ní wá, ànífẹ́kún ló gbà, ànífẹ́sàn ló gbà. Bẹ́ẹ̀ yẹn bá ní á kú, yóò kú ṣáájú wa. Àṣàṣe ojú ayé kò ní ràn wá, ọ̀ràn wá tì. Àránsí ojú oorun kò ní ràn wá. Lágbára Ọlọ́run, a máa bẹ Yorùbá ní a máa bẹ ọ̀bẹ ní ibẹ̀sù. Àánú Ọlọ́run yóò sì dúró tì wá kálẹ̀. Ara àánú gbà ọlálá ilá ilàlá. Àríbidé sí Abu Daud, fídíò tó ń ṣe pẹ̀lú àfáà wa jẹ́ kó ìrìn ó sílẹ̀. Àrífín ńlá ni o. Ọ̀sásábẹ́ kó ń ṣe ìdìfà fún bàbá Oníkìjìpá, òǹbú Mudiru Markaz, kílẹ̀ ọ̀jẹ́ wọ́n ní fún ọ àti gbẹ̀ntọ́ bá mọ̀ ọ́. Lẹ́yìn ilé ta bá tọ́lá àwọn fídíò míì, ọ̀rọ̀ tó yọ máa jáde yóò ní agbára. Mudiru Markaz kì í ṣẹni àrífín o. Markaz ayé kò ní dàrú. Àyèmọ́sẹ́kùn orógùn níbi tó ní omi gbóná. Ìkìlọ̀ fún àfáà yìí, kí ló kọ́ mọ́jú báyìí lọ ni pé iṣẹ́ tó fẹ́ máa jẹun àbí tó ti ń jẹun, ibi tí ń rán ọ sí oko parun ni. Kọlọ́wọ́ sì fẹ́ kẹ́nì kọ́kọ́ parun, kọ́ wọ́n bá parun, jáwọ́ ń bẹ̀. Ara ànúgbà o. Ọlá innama amruhu isa arada shay'a an yaqula lahu kun fayakun. Àlàáfíà tinú ẹ̀mí tọkàntara ọlọ́ba ní búmọ̀dé Markaz. Gbà wà náà tàjọ́ mọ́ pátá, àlàáfíà jẹjẹ Ọlọ́run sí fáwọn Ọlọ́run ọba, Ọlọ́run jẹ́ ara ànúgbà. Ọlá innama amruhu isa arada shay'a an yaqula lahu kun fayakun. Gbogbo ẹ̀dá pẹ̀lú mi online àti ẹni tó máa wo fídíò yìí, ara òní ní wá ànímọ̀ nira. Salamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Òtítọ́ mọ́lẹ̀ táwọn máa ní ẹnìkan bú, ó ń bú sàábà, ó ń yẹ wọ́n yẹyẹ wọn. Àkọọ́lẹ̀ àwọn àfáà súnmọ̀ yìí ń kọ́ àti portfolio doctor tó jẹ́ pé ṣe Ádámù lọ́tà rẹ̀, mùdírù lọ́tà rẹ̀, mọ́rúkàsì lọ́tẹ́ tí wọ́n fún púpọ̀pọ̀ lẹ́yìn mọ́ wà lọ́dọ̀ àwọn àlẹ́dẹ̀ bọ́ọ̀kọ́lẹ̀ ìlmi ẹwọ́ bó ṣe ń yẹ̀yà rẹ̀. Àbòsí náà ń bẹ lára nú àwọn tí wọ́n ń pera wọn ní markazi yúrù. Mùdírù ò ní sọ ọ̀rọ̀ kan kọ́rọ̀ yẹn kó yá pàtó Ọlọ́run tànẹ́bì tí wọ́n á tẹ̀lé wọn o, bí mo ti fẹ́ràn wọn tó léyìí tó sì dájú pé mùdírù ò ní sọ tó ya pàtó Ọlọ́run tànẹ́bì. Àbí lápèjúwe nísìn, nígbà tí wọ́n lẹ́nìkan tó ti ń sọ ọ̀rọ̀ tí ò dáa, tó ń ba ìgbàgbọ́ àwọn èèyàn jẹ́, tó jẹ́ wá sọ̀rọ̀ wípé Abubakar ní bẹ́ẹ̀ nù kòtò ni wọ́n bá ẹ̀ndọ́sì ẹ̀, wọ́n rí pé àdó nǹkan burúkú mọ́, wọ́n rí pé nǹkan míì nǹkan burúkú mọ́, gbogbo nǹkan ẹ̀ ló wá dá lọ́dọ̀ wọn nísìn. Kí ẹ lè máa bá ti rí pé kò sí yàtọ̀ láàrin àwọn tí wọ́n ń sábà pé súnmọ̀ mọ́ra wọn pẹ̀lú APC. Oníwàásí àgbáyé ọlọ́mọba kẹ́ wọn, wọ́n ní bàbá Lágége ló gba Shehu Kamali ilẹ̀ níbi àbùkù olóòròbó, wọ́n sì sọ ọdún náà níbi ṣíyà ò fìgbà kan dìnáyà náà Muhammad, kò dẹ̀ fìgbà kan dìnáyà Quran, kò sì fìgbà kan dìnáyà Ọlọ́run. Ẹnu tó ń dìnáyà ní wípé Abubakar wa Umar, àwọn méjèèjì ò lè jẹ́ khalifa àkọ́kọ́ lẹ́yìn ànẹ́bì. Kí ló sì fa ọ̀rọ̀ ànẹ́bì náà ni? Kí ló bá wà lè ṣe làákàyè táwa sọra wa di APC àti PDP, tó já sí wípé tó o bá ti join APC, kódà tó o bá jí gbogbo owó lé ayé, kó dáná lé ayé, ó dáná mọ́, ó ti dẹni rẹ. The same thing náà lọ́dọ̀ sí à lọ́dọ̀ súnà jàríyá sáfùlà, kò sábúrú tó lè má ṣe tó o bá ti darapọ̀ mọ́ wọn, èyí sálábúrú mọ́. Àwọn ọ̀rọ̀ yẹn wá pọ̀. Ó ní mẹ́ ṣọ̀dákọ̀ wọn bí kẹ́dìbì, ẹni bá gbà wọ́n bọ́ pẹ̀lú irọ́ tí wọ́n pa, wà á nàkún aláàbílùmí, tó ràn wọ́n lọ́wọ́ lórí àbòsí wọn. Lára àbòsí yẹn ni kí wọ́n gba ilẹ̀ Fatima padà. Wọ́n ní wọ́n yìí jogún àwọn ànábì Ọlọ́run. Wọ́n tún wá dì náà Fatima lọ́pọ̀lọpọ̀ ẹ̀tọ́, tó fi wá di pé àti Fatima àti Abubakar wọn kí àwọn tí Fatima fi lọ́rọ̀ Ọlọ́run, tí Fatima máa rojọ́ wọn fọ́lọ́run. Ọ̀rọ̀ ọ̀tọ̀ lèyìn mi débi pé àkọọ́lẹ̀ sọ fún wa pé wọ́n ò mọ̀gbà tí wọ́n sì òkú Fatima nínú tí àwọn àfàsùn náà, torí pé Àlí ló lọ dáǹkà ẹ̀sí lálẹ́, torí pé Fatima ní kò gbọdọ̀ jẹ́ pé gbọ́dọ̀ bá kú, torí pé ìyà yẹn pọ̀. Àkọọ́lẹ̀ tó débi wípé wọ́n fẹ́ lọ dáná sun Àlí mọ́lé pẹ̀lú Fatima lórí ọ̀rọ̀ kìláàbà tó wà ní tíra àwọn àfàsùn náà, tí èsì pé tíra àwọn àfàṣíyà nìkan ló wà. Ẹlòmíràn lè pé kílẹ̀ tí mò ń sọ ilé, mo fẹ́ kò títọ́ hàn ní mùsùlùmí ní mí, mi èé ṣe súnnà, mi èé ṣe ṣí'í, àmọ́ gbogbo tó bá nígbàgbọ́ ní la ilaha illallah ana ma'ahu.
Mo wà pẹ̀lú ẹ̀, àmọ́ mi ò ní bẹ́ẹ̀ ṣe nǹkan rẹ̀. Bó bá ti ń sọ̀rọ̀ Àlí, wọ́n máa sọ pé fi ìtàṣà yìí hàn, òun náà ti ń tẹ̀lé Àlí. Ìkórìíra Àlí ń bẹ lọ́dọ̀ àwọn afáàsúnà, ìkórìíra àwọn kùlàfáà mẹ́ta yẹn náà wà lọ́dọ̀ àwọn ṣíà kan. Kí ló dé táwọn fọwọ́ kò títọ́ mọ́lẹ̀? Táwọn máa ní ẹnìkan bú, ó ń bú sàábà, ó ń yẹ wọ́n yẹyẹ wọn. Àkọọ́lẹ̀ àwọn àfáàsúnà yìí ń kọ́. Ànábì ní béèyàn bá gbà wọ́n gbọ́ lórí irọ́ wọn, tó sì ń kún wọn lọ́wọ́ lórí àbòsí wọn, ó ní fàwùlà ìkà, irú àwọn èèyàn bẹ́ẹ̀, laysu minni, wọn sí pẹ̀lú mi o, wà lastu minhum, èmi náà sí pẹ̀lú wọn, wala yaruduna alayya haudi, níjọ́ tá a bá dénú ọgbà àdẹ́ra, wọn ní wà pẹ̀lú mi mẹ́, wọn ní dọ́dọ̀ mi. Wọ́n ní wa man lam yusaddiquhum bikadhibihim, gbogbo ẹni tí ó bá wá gbà wọ́n gbọ́ lórí irọ́ wọn, wa lam yu'inhum ala zulmihim, tí ó sì ràn wọ́n lọ́wọ́ lórí àbòsí wọn, fa ulaika minni, àwọn tèmi nu, wa ana minhum, èmi náà sì wà pẹ̀lú wọn, wa sayaruduna alayya haudi, àwọn èèyàn ní ó ráyè lọ́dọ̀ mi lálìjẹ́nà. Àdísù tí mo kà yìí, ó wà ní Musnad Imam Ahmad. Àdísù yìí ń bẹ ní al-Mustadrak ala Sahihayn, tí ra àfáà súnà ni, tí àfáà wà al-Hakimu an-Naysaburi, ó wà ní Sunanu Tirmidhi, ó wà ní Sunanu Nasa'i. Ọ̀rọ̀ yìí wà ń bẹ, ó sì wà ní Sharhu Mishkat til Masabih, tí ra àfáà súnà ni. Ayé ògbà mi bá máa sọ péjì kí máa sọ gbogbo ẹ̀. Ìwọ náà wá bí rẹ̀ léèrè pé kí ló dé sí Abubakar àti Umar àtàwọn tí wọ́n fẹ́ràn wọn tí wọ́n yapa àná Muhammad níjọ́ tó ní kí wọ́n mú nǹkan wá kó fẹ́ kọ́, tí wọ́n ní kò mọ́ tí ń sọ mọ́ kó má kọ́, tó sì di wàhálà tó pariwo tá nẹ́bí bínú sí wọn, ó wò fẹ́rẹ́ nìkankan tí yóò bá ti wà máa èmi lèmi ó máa sọ̀rọ̀ tẹ́nì kan máa sọ mí, wọ́n tẹ̀ fi fún wọ́n fi fún Umaru ní fọ́lù. Kí ló dé tí wọ́n máa rí dípò ànẹ́bí jọ náà táwọn bá kàrí wà mẹ́ tí ó sọ kankan? Kí wá ló dé tí Ibn Abbas yarí jọ náà fẹ́ fún níwèé, tí wọ́n àti jẹ́ ká nẹ́bí ó kọ̀ nǹkan tó ní láńtẹ̀ dílù báyìí pé tí ń bá kọ́ ẹ̀ ní ṣìṣe? Òkè sáwà mùsùlùmí ò wá ṣìṣe lónìí nígbà tá nẹ́bí ò kọ̀ nǹkan náà lẹ̀? Ṣe báyìí kọ́ nǹkan yẹn tí wọ́n ẹ̀jọ́ kọ́ yẹn ló dá fìtínà ẹlẹ́dọ̀ ní tọ́rọ̀ wa òjọ́ra yìí ní ìjọ ẹyọ ọ̀kan tó jásí pé la ilaha illallah ló dà wá pọ̀, Muhammadu Rasulullah dà wá pọ̀. Ìbá àwọn sí àkóso pé kó sọ yí pé Aliyu waliyullah, wàlíyù Ọlọ́run náà sí ní tòrá nẹ́bí náà pé ní wàlíyù, tòró ní anta wàlíyù kulli mu'minin min ba'di, ìwọ ni wàá jẹ́ aláṣẹ gbogbo mi lẹ́yìn ni. Làwọn fi máa ń sọ pé Aliyu waliyullah, Muhammadu Rasulullah kò ṣe jì lọ́dọ̀ wọn. Irun kíkí ó dà wá pọ̀, kákọjú sí kíbílà ó dà wá pọ̀, kájọ yọ zàká ó dà wá pọ̀, kájọ lọ hajj ó dà wá pọ̀, kájọ gba Ramadan ó dà wá pọ̀. Kí ló dé táwa ń bára wájà? Ó lóun dẹ̀ ń sọ fún wa yí pé wala tafshalu, ẹ gbọ́dọ̀ pé ayé lọ́tọ̀ọ̀tọ̀, wọ́tá abárí hukum, kó bá wà á di pé ẹ dọ̀lẹ́ ní lágbára mọ́. Tó bá wá ń pa ṣíyà lónìí, inú súnú ọmọdún gbé tó gbogbo olú mùsùlùmí láyé t'Amẹ́ríkà ń fi àjẹ wọn, ṣíyà ló mẹ́rí tí ó mọ̀ fún wọn lẹ́yìn. Ẹ wo bí wọ́n ṣe ń pa Palestine ní Kudus táwọn àfá Ìsìláàmù jìyà lé lórí, ní fake Israel ló ń ṣe ṣìbáṣìbò lónìí.
Ẹ ṣe mọ̀rájà sàwábìtù kutubu sihah sit, àwọn ọ̀rọ̀ tí ò ṣe é gbọ́, tí ò bá làákàyè mu, tí ò bá ẹ̀kọ́ mu, ó kúnú ẹ̀. Ọbú Buhari o, ọbú kìnìún kan o, ọbú Abu Hurairah o. Tọ́ bá fẹnu kan nẹ́bì tó sọ̀rọ̀ ànẹ́bì lọ́nà tí ó gbàdá tá ló ń. Ẹnìkan ẹ̀yẹ̀rẹ̀ kìnìkan ẹni tó bá bú Abu Hurairah tó bú Muawiya ẹ̀ ṣíà ló ń tẹ̀lé tàbí kẹ́lẹ̀ mi pẹ̀lú ṣíà, kí ló kún mi pẹ̀lú ṣíà. Èmi ń ṣe ṣíà, mi ń sì ṣe tébùlù.
أكون شيعيا ولا سنيا، ولا أريد أن أكون سنيا ولا سلفيا، ولا أريد أن أكون سلفيا، ولا أهل السنة والجماعة، ولا أريد أن أكون، بل هذه أسماء سميتموها أنتم وآباؤكم.
Ah, ẹ̀yìn. Kódà àwọn ẹlòmíì pè mí, wọ́n ń pè mí pé à ṣí ni.
Ṣíà ni.
Ṣíà ni mí.
Tébù ni.
Ah. So but mo rí pé kò tiẹ̀ yé wọn rárá.
Akramakumullah sir.
Ọ̀rọ̀ tí ò yé wọn ni wọ́n ń sọ.
Tó yẹ kán rán.
One Hadith anabi sallallahu alayhi wa sallam, ó ní man akala zabihatana wa akala ta'amana
Sallallahu alayhi wa sallam.
Wa salla salatana wastaqbala qiblatana.
Min ahli dhimma.
Eh?
المسلم الذي له ذمة الله.
Aha. Dhalika al-muslim alladhi lahu. Àwọn kan mú wípé à ẹ̀yìn. Kódà àwọn ẹlòmíì pè mí, wọ́n ń pè mí pé à ṣí ni.
Ṣíà ni.
Ṣíà ni mí.
Tébù ni.
Ah. So tẹ́yìn ó bá sọ ìlú tó bọ́ǹbù èèyàn jù láyé, Amẹ́ríkà ni.
La ilaha illallah.
Tẹ́yìn bá dẹ̀ máa wò ìlú tó dógun lẹ̀ jù láyé, Amẹ́ríkà ni. Gọ́ọ̀mẹ̀ntì Amẹ́ríkà ló pè mí.
Amẹ́ríkà gẹ́gẹ́ ló pè.
Bẹ́ẹ̀ ni, gọ́ọ̀mẹ̀ntì wọn ló pè mí.
Allahu akbar.
Torí mo sọ pé ẹ bá ń wá terrorism, Amẹ́ríkà ni ẹ wá sí. Àwa yìí tá a wà ní Nàìjíríà, ibi tọ́lọ́ ń dá wa sí, ká má tó tọwọ́ ara wa fa ogun.
Akramakumullah.
Because gbogbo ọ̀rọ̀ téèyàn fẹ́ sọ, mi ò ní sọ̀rọ̀ ara mi. Àkọ́kọ́ nìyẹn, mi ò sọ̀rọ̀ kó lè gbà tèmi.
Allahu akbar.
So mo ń sọ̀rọ̀ Islam fẹ́ni tó bá yé, because òun ló mo jókòó tì.
Allahu Allahu akbar.
Òun ni bàbá mi jókòó tì. Amẹ́ríkà bọ́ǹbù wọn, ó bọ́ǹbù Hiroshima àti Nagasaki, ó bọ́ǹbù ẹ̀ tó sọ di ilẹ̀ ẹlẹ̀.
La hawla wala quwwata illa billah.
So náà bá ń wá war crime, ibi téèyàn ó ti kọ́kọ́ rí nìyẹn. But Islam ò ń ṣe terrorism, kò ń ṣẹ̀sìn terror.
Wọ́n sì ń train àwọn terrorist.
Rárá rárá. Ìgbà tí terrorism bẹ̀rẹ̀ after Second World War, táwọn Japanese tó máa ń ṣe ìfìjárò ara wọn, wọ́n máa ń ṣe kẹ́ni, ìgbà yẹn lójú là sí pé a fẹ́ máa bọ́ǹbù ara ẹni.
Kai.
Téèyàn ó bá sọ ìlú tó bọ́ǹbù èèyàn jù láyé, Amẹ́ríkà.